Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Àwòrán yẹn lè má, view yẹn lè má clear dáadáa bá ṣe fẹ́, àmọ́ a gbìyànjú. If we can continue to just try and show us what it looks like. Nígbà tá a bọ́lẹ̀ lórí aircraft lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀, ẹ má bínú ẹ̀yin tẹ́ ń wò wá, let's bring it back. Ẹni tó bá ti kúrò nínú Nàìjíríà kò lè mọ bí ayé mi ṣe rí. Ìyẹn máa rò pé Nàìjíríà yẹn nìkan ni ayé parí sí, but ayé ò parí sí Nàìjíríà nìkan, nítorí pé Nàìjíríà ó ti ṣe jàǹbá fún so many people for a very long time. We're demanding pé a fẹ́ kúrò, but kí làwọn òun ni development infrastructure ṣẹ́rí títì. Ó dùn mí pé ibi tí mo jókòó sí, wọ́n ti fi kinní sí ara ẹ̀, òun ni kò jẹ́ kí kinní ẹ̀ kó clear dáadáa, so I kàn máa manage ẹ̀ a little bit. But tẹ́ bá wo títì, ṣe ń rí títì yẹn bó ṣe rí? Ẹ rí road network. These are the reason why people travel to explore, to look for opportunity. Yes, this is Koiki Media, bringing the world closer to your doorstep. We are live in Istanbul, in Turkey. This is a country that holds about 43 billion US dollars on tourism. And the reason for that is because they have the infrastructure that is working. I'm not going to stay long, but I just want you to know that ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú coach tí mo wà nínú ẹ̀, àwọn náà travel dé bí èmi náà ṣe travel dé ni. But Nàìjíríà nìkan làwọn tó jẹ́ ọmọ Nàìjíríà nìkan máa ń wá sílé ní Christmas, wọ́n máa wálé ní ilé ọdún. Òyìnbó mélòó ló ń wá sí Nàìjíríà láti wá ṣọlidé? Aráàlú míì wo ló ń wá sí Nàìjíríà yàtọ̀ sáwọn terrorist tó ń wá, tó wá ń pààyàn, tó ń ṣe jàǹbá fúnyàn, right? Yes, free Sunday Igboho. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ń ṣiṣẹ́ takuntakun pẹ̀lú gbogbo rally tí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà ti ráwọn iṣẹ́ tí àwọn tó gbé rally yẹn sọ̀kalẹ̀. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọmọlúkà, ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Imam Ìlọrin, ká dúpẹ́ lọ́wọ́ Kasmall Media, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn ọmọ káàárọ̀ òjíire. We must keep the pressure going. Detaining Chief Sunday Igboho coming to 5 months now is not going to help Benin Republic in the long term. And that is why we are requesting that it needs to be free because he hasn't committed any crime. So àwòrán tẹ̀ ń wò nísìn is what it looks like. Ṣe rí gbogbo àwọn tí a jọ wà nínú ọkọ̀ yìí? Ẹ imagine, a fẹ́ tó bí abẹ́ àwa bíi 30 la máa wà nínú ọkọ̀ yìí. Èèyàn kọ̀ọ̀kan ó nílùú tó ti dé láti wá sí bíbà. Èèyàn kọ̀ọ̀kan ló ní reason tó ṣe wá sí Turkey. Ẹlòmíì wá ṣe research, ẹlòmíì wá ṣe documentary, ẹlòmíì wá kàwé, ẹlòmíì wá fiṣẹ́, ó wá ṣiṣẹ́. But ìbéèrè tó yẹ ká máa bira wa ni pé gbogbo àwọn orí tẹ̀ ń wò yìí nísìnyí, ó léye tíyàn kọ̀ọ̀kan máa ná while they are in the country. Wọ́n máa jẹun, wọ́n máa gbọ́ hotel, wọ́n máa wọ transport, but ǹjẹ́ èèyàn lè ṣe gbogbo eléyìí tí kò bá sí security? Without security and a country where àwọn tí ó jọmọ aráàlú míì tó ń bọ̀ yẹn tó máa sọ fún wọn pé kí ló fi lọ ṣe ní Nàìjíríà? Ǹjẹ́ wọ́n mọ̀ pé Nàìjíríà is number three when it comes to the global terrorism index? So that is why nobody is going to come to Nigeria. But àwọn tí wọ́n ní ká máa keep Nàìjíríà fún 2023, ẹ bá wa bi wọ́n pé 16 years PDP, kí ló fi ṣe? 8 years APC, kí ló fi ṣe? They've done nothing for millions of Nigerians. Ẹ bá follow gbogbo post wa, Lórí platform wa Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ realize pé atrocity upon atrocity upon atrocity lójoojúmọ́. Wọ́n pa àwọn ọmọ 17 ní Òjòdú and life continue. Ní Sokoto, wọ́n jó èèyàn 42, life continue. Ṣé ó dìgbà tí terrorist bá wọlé sí wa lára, àwọn tó ń pààyàn, tó ń gbébọn, tó ń ṣe ìjàmbá fún yàn? Ẹ̀yin náà ẹ wo network road wọn bó ṣe rí. Ẹ̀rọ àwọn ọlọ́pàá wọn náà tó wà ní ojúde border, container máa jábọ́ lóyàn lórí ní Nàìjíríà. Gbogbo yín lẹ rí fídíò tí mo pín yẹn tí container jábọ́ lé mọ́tò lórí. So èmi máa ń gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pé kẹ́yin náà láǹfààní àti travel. Gbogbo ohun tí mò ń sọ yẹn, ẹ̀yin náà á lè rí ní practical pé Koiki o, gbogbo ìgbà tí bá ń ṣe show, tá a bá ń fi àwọn àwòrán yẹn tá a fi ń wọ̀nyí. Yes o, Koiki. Hey, Bashiru, èèyàn ti Koiki nìyẹn. Bashiru ní ẹni tó bá ti follow Koiki kó má follow òun. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa. I say thank you very much. Gbogbo ẹ̀yin tẹ́ wà concerned pé kí ló dé tẹ́ rí mi. I was only resting. There was nothing wrong. I was only taking a bit of rest. We are back now. But the first part of the election 2023 tá a máa fi ṣàlàyé fún yín. So I'm not going to stay long. I'll be back again as we continue with this journey. This is Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin bàbá wa, mo kí ẹ̀yin olúwo, mo kí ẹ̀yin babaláwo, mo kí ẹ̀yin olólùfẹ́ Koiki, gbogbo yín ni mo kí. It's been almost 4 Mo kí gbogbo yín pátápátá. It's been almost 4 weeks, but I've had enough rest and I'll be back with the normal program. But we're here for a reason, which we don't have to say that reason online. Some of you that have been saying, "Àbí Koiki ti sá lọ ni," I'm sure you know that a sá lọ. Some of you that are doubting, maybe ó ti sú wa, kò sú wa. Ẹ̀yin tẹ́ ń fi pé ṣé ó máa ṣeé ṣe, Elédùmarè ó ti ní ó ti ṣeé ṣe. Ẹ̀yin tẹ́ ń sọ pé it will never happen, we will leave that to Elédùmarè whether it will happen or not. But one thing is, I have said it and I'm saying it again. This is a journey. This is a movement that I believe in. This is a movement that I'm sacrificing myself for. This is a movement that I've left everything that I love to do just to make sure that we get the message out to our people. We don't have to have everybody to agree with us. That is normal. You don't have to agree with us. But one thing is, we will continue to educate àwọn èèyàn wa nílé ìdí, reasons why we must not continue with that location 419. It has not been helpful. It has not helped anybody. Kò ràn ará ilé lọ́wọ́, kò ràn ará ìta lọ́wọ́. Wọ́n mú Chief Sunday Adéyẹmọ Ìgbòho sí Benin Republic fún kíni? Ó láǹfààní àti lọ ìlú òyìnbó, ó láǹfààní àti káàkiri all over the world, but kò nítorí ẹ̀ ó sì ń jà fún òmìnira gbogbo wa. Wọ́n wá dé mọ́ Benin Republic. Gbogbo àwọn tó yẹ kó dá sí i, wọ́n náwọn ò fi dá sí i, wọ́n nítorí pé kò mọ̀rọ̀ sọ, wọ́n nítorí pé ẹ kò fẹ́ jẹ́ kí election ṣẹlẹ̀. Ṣé bí Nàìjíríà ṣe rí yẹn, ṣó tẹ́ gbogbo wa lọ́rùn ni? Ṣó tẹ́ wa lọ́rùn? It's not working. Tó bá ń ṣiṣẹ́, ó máa difficult fáwa nísìnyí láti jáde máa sọ fún yín pé Nàìjíríà is not working. But gbogbo wa náà la mọ̀ pé kò ṣiṣẹ́, kò sómi, kò síná, kò sí opportunity.
Iṣẹ́ kò sí, industry kò sí, olúkálukú wa ń sá káàkiri, àwọn tó ń lọ African country, àwọn tó ń lọ different places. Interfin sọ pé a fẹ́ dá dúró nìyẹn. A dẹ̀ kí gbogbo àwọn media tó ń ṣiṣẹ́ takuntakun lọ́tùn lósì, because the awareness and the campaign has been very helpful. But as we are going into 2023, we must continue to educate and enlighten our people, so that they can be able to know the truth. Ṣáwa là ń parọ́ ni? Ṣé Kóìkì ló ń parọ́? Ṣé gbogbo àwọn media tó kù ló ń parọ́? Àbí APC ló ń parọ́? Àbí PDP? Ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wọn, a ní kankan against yín, and I'm being honest. We don't have anything against you, but we just don't believe in it anymore. You believe in it because they are all feel pé you will get an opportunity. There's not going to be any opportunity for anybody. Ayo Ogundemo, Citizen AY. We are live in Istanbul, so we're going to be doing a lot of work. I might get in touch with Ijile Marcos, àwọn bàbá Turkey nìyẹn. So I'll try and call him. Hopefully, I'm only here for a couple of days. But the most important thing is I want to show you that they prefer the language than any other language. And that is the most important. That is the first priority. Èdè wa, aláti like èdè wa, èdè tí mò ń sọ yìí. Táwa náà bá dá dúró, right? Èdè yẹn làwa náà máa fi communicate. Inú aircraft tí mo wọ̀, wọ́n kọ́kọ́ sọ Turkish kó tó sọ English. Tó bá dé Nàìjíríà nísìnyí, agídí làwọn èèyàn fi ń sọ Yorùbá. Tó bá sọ Yorùbá, wọ́n á máa wọ̀ ẹ́ pé kí ló ń sọ, pé irú èdè wo leléyìí, èdè tọ́lọ́run dá, tẹ́lẹ̀dùmarè dá. Ẹ́ a dẹ̀ ń sọ fún yín pé constitution yìí ò ṣiṣẹ́, kò work. Wọ́n ti ní kó restructure, wọ́n restructure for 40 years. Ẹ́ ìyà wa ń jẹ gbogbo èèyàn. Títì là ń wò nísìn, ọ̀nà là ń wò. Adé ìlú kan àti wà lórí coach tó ń gbé wa lọ síbi tá à ń lọ. A máa náwó àti èló ni wọ́n gbà ní sanwó coach, bíi 20, almost $28, right? Lira, 28 lira òun la san fún owó coach. Ẹ multiply ẹ by iye numbers àwa tá wà lórí coach, ó dẹ̀ kún bẹ́ńbẹ́m ni. Gbogbo tá à ń sọ lélẹ̀ yẹn, ọmọ káàárọ̀ òjìrè, kò ń ṣe àǹfààní fẹ́mi nìkan. Báwa bá láǹfààní àti lè travel, àwọn tó wà nílé ńkọ́? Ṣé gbogbo èèyàn ló máa fún ní visa? Ṣé gbogbo èèyàn ló ní resident permit? Ṣé gbogbo èèyàn ló ní British passport, American passport? Ṣé gbogbo èèyàn ló ní Canadian passport? Ìdí tá a ṣe ń ṣe movement yìí nìyẹn. Ẹlòmíì ní à ń ṣe nítorí owó, okay, that's fine. Ẹlòmíì ní à ń ṣe nítorí publicity. I've been coming to Turkey kàtẹ́ tó bẹ̀rẹ̀ Yorùbá Nation movement, trips tí mo ti gbà ní bíbá kọjá. But one thing is, language wa is going into extinction. So gbogbo ẹ̀yin tẹ́ ń rò pé àbí Kóìkì tí ó ti gbàgbé Yorùbá Nation ààrí mọ́, mo kàn lọ rest ni, àbí kò yé yín nísìn? Mo kàn lọ rest díẹ̀ ni. So bí ṣe ń sọ lọ, ẹ́ ìyà tó ń jẹ wá nílé òun náà ló ń jà wá tá wà níta. A láǹfààní gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níta. Tó bá gbé Nigerian passport dání báyìí, tó bá ti nà fún wọn báyìí, wọ́n máa tún wò lẹ́ẹ̀mẹ́wàá nígbà tó yẹ pé ìgbẹ́ wà lára ẹ̀, ìgbẹ́ dẹ̀ ti wà lára ẹni. Sórí ta bá ti dá dúró, passport ti wà. Then a lot of people are asking me this question pé Kóìkì, ta bá dá dúró, gbogbo gbèsè tí Nàìjíríà jẹ, báwo la ṣe máa resolve ẹ̀? Ẹ jẹ́ n ṣàlàyé tó máa ṣẹlẹ̀ fún yín pẹ̀lú ọ̀rọ̀ gbèsè. Ṣe rí gbogbo gbèsè Nàìjíríà, lẹ́yìn ìgbà tí a bá ti pín, wọ́n máa pín lé gbogbo ìlú tó bá jáde lára Nàìjíríà ni. Ìlú yẹn ò bá pé mẹ́fà, I don't care. Ní tó wà bẹ́ẹ̀ ni pé káwa dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kí ayé lè rọrùn fáwọn èèyàn wa. Ẹ má tún dẹ́ fẹ́ campaign fún APC, PDP. These are the same people tó kó yín sí problem. Gbogbo wọn ló ń wá sáwọn ìlú yìí all over the world, wọ́n ń travel kiri. Nísìnyí UK nìkan ni wọ́n lè wọ̀, nítorí pé UK ti sọ fún wọn pé Nàìjíríà ti wà ní red list.
Àfáwọn tó bá ní British passport, àbáwọn tó bá ní resident permit nìkan. Àwọn yẹn tó bá dẹ̀ ti dé, wọ́n máa lọ ṣe 10 days quarantine. Thank you very much, everyone that have joined so far. All hail the Biafra, all hail the Ijaw people, all hail everybody, all hail Omoyele Sowore, all hail Mazi Nnamdi Kanu, all hail Chief Sunday Adeyemo Igboho Oòṣà, Ìmọ́lẹ̀ Yorùbá, all hail everybody that wants to be free. We just want to have a life. Èmi ti pé 40 plus, ìgbà náà ló kù. À ń bẹ Ọlọ́run ní kọ́lọ́run fún wa lẹ́mìí gígùn. No matter how long we live, we are all gonna go. It doesn't matter who you are. Àwọn tó ń lọ́rùn pé àwọn ní agbára, àwọn ń dè wá mọ́lẹ̀, àwọn ò fẹ́ jẹ́ ká lọ. At some point, wọ́n máa lọ. Gbogbo àwọn bàbá yẹn, thank you very much, Bashiru, my brother. Thank you very much. I really appreciate and everyone that have joined. So that is why we're doing this movement. Kò ń ṣe pé I hate anybody. Mm-mm. I like ara wa. We love to be who we are. We are Yorubas. Ọmọ káàárọ̀ òjíire ni wá. I like language wa. I like oúnjẹ wa. I like culture wa. But a ti dàpọ̀ mọ́ culture míì. A ti dàpọ̀ mọ́ ẹ̀yà míì tó ń mú jẹ. They are blood sucking. Wọ́n máa ń mú ẹ̀jẹ̀ ni. Ẹ̀jẹ̀ làwọn máa ń mu. And tẹ bá ní ká fi wọ́n sílẹ̀ ká máa ṣe politics, ah, ìyẹn máa le díẹ̀ o. Ìyẹn máa le díẹ̀. So I'm gonna come back again. It's been a long flight. I've been going global trotting, but I'm finally where we can show you.